Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, èmi mọ̀ pé ilẹ̀ ọjọ́ èní yìí máa mọ́. Èmi mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tí ìwé eléyìí máa ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, oríire ló jẹ́ fáwa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo ẹnu ni mo fi ń sọ, oríire ló jẹ́ fún wa. Gbogbo wa lè má mọ̀ bí oríire, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì mi tí ẹ ò fèmí ọmọ yín ṣeré, Mass BTV, torí ẹ mọ̀ wípé àwa ò ní èèrà tí ó lọ́mọ́nú rárá. Ohun tá a bá jáde, tá a bá sọ ohun tá a rí tàbí tí a gbọ́ from a reliable source, òun ni ẹ máa rí pé kèmí ọmọ yín Mass B lẹ́nujọ́ mẹ́ta yìí, kúkúkú ni mò ń ṣe ẹ. Níbi tá a tún bá dé yìí, a gbọ́dọ̀ máa parọ́ mọ́. Bó tẹ̀ jẹ́ pé àparọ́ tẹ́lẹ̀, a gbọ́dọ̀ máa purọ́. Òótọ́ la gbọ́dọ̀ máa sọ fáwọn èèyàn. Ọ̀rọ̀ mélòó ni irú wa fẹ́ sọ tá a máa máa parọ́? Ọ̀rọ̀ mélòó ni Mass B fẹ́ sọ tá a máa purọ́? Ṣé mi sọ fún yín? Mo sọ fún yín, mo ní a máa gba Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbàgbọ́. Ṣẹ́yìn náà ti wá rí nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìnyí? Kí ló ṣẹlẹ̀? Information kan tẹ̀ mí lọ́wọ́ with evidence tí mo dẹ̀ máa play ẹ̀ fún yín nísìnyí. Gbogbo ẹ̀yin tẹ́ ti sọ pé Yorùbá Nation ò lè ṣiṣẹ́ mọ́, ẹ wá wò ó. Ẹ̀yin tẹ́ sọ pé ojú máa padà ti àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ súnmọ́ ní ìjọba ti gba Yorùbá Nation, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ah, kábíyèsí Elédùmarè, tó bá sọ fún mi pé nǹkan báyìí lè ṣẹlẹ̀, máa jiyàn, torí pé àwọn tó wà nídìí ìbàjẹ́ Nàìjíríà lélẹ́yìí tó wá lè sọ irú nǹkan báyìí lẹ́nu, dájúdájú this is a sign. Ó lè má yẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ṣùgbọ́n màá play ẹ̀ fún yín nísìnyí. Bí mo yín bá yín sọ̀rọ̀, ìkànnú àwọn ọ̀gá ajagun fẹ̀yìntì, ó ti fi ọwọ́ ara ẹ̀, ó ti fi ààlà sáàrin Yorùbá, Ìgbò àti Haúsá, tó túmọ̀ sí pé lójú tèmi àti lójú àwọn ọ̀jọ̀gbọ́n, ó fi igi gún òmìnira Yorùbá ni, torí pé nǹkan tó sọ yìí, tó bá ṣẹlẹ̀, automatically àbá ṣé ohun tí mo fẹ́ sọ lẹ̀ ń rò. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ti sọ trainers yín nù, ẹ lọ tètè, ìwọ tó bá ní mi lọ rà trainers tó fi ń wọ́de káàkiri, ẹ tètè lọ fọ̀, kẹ nù ú, kẹ hang ẹ̀, torí láìpẹ́ yìí iṣẹ́ máa kàn. Ẹ̀yin tẹ́ ti mú gbogbo aṣọ Yorùbá Nation tẹ́ ti fún yàntàn tàbí tẹ́ ti dànù tàbí bákanbákan, ẹ tètè lọ get míì, torí pé ṣé à sọ fún yín? Àwa sọ fún yín wípé àwọn people yìí, ẹ wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Nígbà tí mò ń sọ, kò kọ́kọ́ yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n nísìn inú mi dùn pé with this video evidence, ẹ máa mọ̀ wípé wọ́n ti fi òpin gún, wọ́n ti fi òpin sí Nàìjíríà. Ẹ má jà tọra wa. Àwọn àgbààgbà Haúsá, wọ́n ti rán agbẹnusọ wọn jáde láti wá sọ̀rọ̀, not àgbààgbà Haúsá, àgbààgbà Fúlàní. Wọ́n ti fi ọwọ́ ara wọn báyìí, wọ́n ti fi gígùn, wọ́n ti jẹ́ kó mọ̀ pé bàbá Tinubu gan kò sọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n ti sọ fún bàbá Tinubu pé à eléyìí ṣe nǹkan tá a bá fẹ́ ló máa ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ara àwọn ìdí táwa ṣe ń sọ fún bàbá Tinubu pé ẹ padà wálé, ẹ máa bọ̀ ńlé, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ẹ̀rù ò ní bọ́mọ títí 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 kó náà ò ní lè wọlé bàbá òun. Ó ṣèwò òrìṣà ṣèbẹ̀ gbọ́ ní nísìnyí báyìí, wọn fi bò mọ́ fún bàbá Tinubu. Wọ́n ti jẹ́ kó mọ̀ gbangba gbangba wípé ọ̀tọ̀ nílẹ̀ Haúsá, ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀tọ̀ nílẹ̀ Ìgbò. Ọ̀rọ̀ tí àwọn bàbá tiwa tí wọ́n ń bẹ̀rù àti sọ níta, ọba wa mélòó ló lè jáde pé òun support Yorùbá Nation? Mo fẹ́ lè sọ pé kò sí, ó wà, ṣùgbọ́n mélòó ni wọ́n? Tá bá mú bí àwọn ọba bíi mẹ́ta sí márùn kan tí wọ́n fi ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ́tọ́ tí wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ṣùgbọ́n tí wọ́n fi ìbò, tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ọmọ Yorùbá làwọn, ọmọlúàbí làwọn, ibi tí àwa ọmọ Yorùbá bá ń lọ làwọn ń lọ, kò ń ṣe ibi táwọn olóṣèlú bá ń lọ. Now, ọ̀rọ̀ táwọn bàbá wa ò lè sọ, òmìnira tí wọ́n lè sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ará ọ̀hún wọ́n ti sọ báyìí o. Kódà wọ́n fídíò yẹn ṣe jábọ́ láàárọ̀ yìí.
Ó ti yàtọ̀ sáwọn tí ẹ ti ń wò tẹ́lẹ̀. Àwọn àgbààgbà Fúlàní ti rán agbẹnusọ wọn jáde láti wá jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, tó bá dánwò, ó máa dogun tí ò ṣogun kékeré. Wọ́n sọ débi pé àwọn air force wọn bẹ́ wọ́n máa dìde, navy àwọn á dìde, gbogbo àwọn táwọn jẹ́ retiree nínú army, àwọn á lọ gbé uniform wọ̀. Tí bàbá Tinubu bá gbé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ǹjẹ́ mọ́? Allegedly, èmi náà mọ ìgbésẹ̀ tó fẹ́ gbé, ṣùgbọ́n ẹni yẹn fẹnu ara ẹ̀ sọ ìyẹn ìgbésẹ̀ yẹn. Àwa ò gbọ́ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹnu ẹ̀ náà láti gbọ́. Torí ẹ̀, a gbọ́dọ̀ play ẹ̀ fẹ́yìn èèyàn wa kẹ́ gbọ́, because tí bá kọ̀ sáré play ẹ̀ tí mi ì ṣe àlàyé fún yín, kò ní yé yín pérépéré. Ìròyìn ayọ̀ ló jẹ́ fáwa o. Táwọn Fúlàní bá fi òpin sí Nàìjíríà, ìwúrí ló jẹ́ fáwa, torí àwa gan ti fẹ́ lọ tipẹ́. Àwọn ọ̀rọ̀ tó ń dáwọ́ bò tẹ́lẹ̀, nítorí bí bàbá Tinubu ṣe ń ṣe yìí nísìnyí, ẹ̀ wọ́n wá yarí, àwọn gan ti wá dúró dúró páwọn dá dúró. Wọ́n sọ débi pé àwọn ṣe tán láti sọ dogun. Ẹ máa fẹnu yín gbọ́, ẹ máa fetí yín gbọ́ rádà. Nígbà tẹ́mi kọ́kọ́ wá sọ níjọ́ kí pé nǹkan báyìí ni mo gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ ya mí jẹ, máa bí ìròyìn ẹlẹ́jẹ̀ kíníkan kíníkan, débi ń pé wọ́n tún ń ṣàbòsí mi kàn mí lójú. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, wọn ò gbójú síta o, wọn kò sẹ́ni tó rójú wọn rí. Orí WhatsApp ló wà káàkiri. Ẹ ìrẹ́ ló máa ń pa kíníkan kíníkan ní. Ah, ó mà ṣe o. Èmi ò kò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, ṣùgbọ́n àwọn tó yé oyé wọn, wọ́n mọṣẹ́ tí mò ń ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń discourage mi láti bí abi 2 years, did I say anything? The same set of people, wọn kò sẹ́ni tó dá ojú wọn mọ̀ ni mo fi sọ fún yín wípé wọ́n ti sanwó fáwọn kan láti wá máa dàrin àjò irú now. Kì má derail lórí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play fídíò yẹn nísìn. Ẹ bá mi pín fídíò yìí nítorí Ọlọ́run. Kẹ́dẹ̀ máa kọ sí comment section wípé we support ìpínyà Nàìjíríà. Mi fẹ́ sọ lóyìnbó ni pé kẹ́ ti understand bẹ́ẹ̀, torí àwọn tó máa gbé fídíò yìí yẹ̀ wò. Àwọn fídíò tá à ń ṣe iṣẹ́ yìí, rò pé bóyá wọn ò rí ni. Ah, kódà almost gbogbo àwọn arábí yìí ni wọ́n subscribe sórí channel mi, tó fi báyìí ju fídíò lẹ́gbàá báyìí, wọ́n máa wà náwọn 1 to 10 tó máa kọ́kọ́ wo fídíò mi. Torí gbà tí mo lọ wo analytics YouTube, mo gbọ́ àwọn tó wà ní Northern Nigeria ẹ̀ wọ́n wò heavily back to back, tó túmọ̀ sí pé gbogbo nǹkan tí mo sọ yìí ni wọ́n ń gbọ́. Ṣé mi sọ fún yín? Mo náà wà lára sí àgbẹ̀yìn. Ẹ fọkàn yín balẹ̀. Now, kí bẹ̀rẹ̀ sí ní play fídíò yìí, kájọ analyse ẹ̀. Mẹ́ta ni o.
The why they will form only Lagos State and they will have their police. Then, okay, what of the other side? Then that is the difference. That is mean you want to share this country to Lagos State only.
Ẹ máa gbọ́ o, nítorí pé bàbá Tinubu, wọ́n sign bill regional government. Ibẹ̀ ẹ kọ́ ni mò ń lọ o, níwájú Ọlọ́run àti ibẹ̀ kọ́ ni mò ń lọ, ṣùgbọ́n mo kàn ní láti sáré yànnàná bíbà yìí ni.
Be there. Okay, if that one man, this president, since he come, he renovated president house in Dodan Barracks, he renovated vice president Dodan Barracks in Lagos. Why the other president doesn't renovate the house? And anywhere he's traveling, he doesn't hand over to vice president. Vice president remain as only as a vice president, he doesn't hand over to him. He only carry his son. Anywhere he goes, he's carrying his son. I saw him in France shaking Macron. I saw him.
Ẹ dúró, wèrè yìí ó ní bàbá Tinubu, tí wọ́n bá fẹ́ go out of the country, wọn kì í hand over fún Shettima. Ṣé ohun tí mò ń rò lẹ́ ń rò? Bàbá Tinubu, ẹ jára yín. Ah, ó mà ṣe o. Ẹ tí gbọ́ nǹkan kan o. Mo fi Ọlọ́run búra, ẹ kẹ́ ẹ tí gbọ́ nǹkan kan. Ṣé ohun tí mò ń rò lẹ́ ń rò?
Qatar. I saw him in Guinea, Equatorial Guinea. Is the son, is he president? Do we vote him? Is he a minister? Where is our foreign minister? He put all of them in the bench. This person is not ready for Nigeria. It's only a family game and they will not take it over.
We don't have me. I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria. Colonize when they want out. And Niger send them off. Mali, all the France colonies send them off. Me, I'm a prime minister. I can go back to uniform and check that cannot bring France soldiers to northern Nigeria.
Ṣé ń gbọ́ o? Information kan kàn mí lára. Wọ́n ní allegedly, torí kò ṣojú mi, wọ́n feed mi ni with that information. Mo gbọ́ pé àwọn Nigerian Army, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àwọn Fúlàní ni wọ́n occupy ẹ̀ pẹ̀lú àwọn repentant Boko Haram, káwọn repentant terrorists ni wọ́n kúnnu army. I don't know how true is that, but gbogbo ara mọ̀ pé àwọn Fúlàní ló kúnnu army. Wọ́n ní bàbá Tinubu wá fẹ́ lọ kó àwọn army wá láti France láti wá wipe off gbogbo àwọn wèrè tó wà nínú terrorist, gbogbo àwọn afẹ̀míṣòfò tó wà ní gbogbo wa káàkiri. Wọ́n ní wọ́n fẹ́ lọ kó France sójà wá láti wá wipe gbogbo wọn pátápátá. Àwọn àgbààgbà, àwọn ajagunfẹ̀yìntì ilẹ̀ Haúsá, àwọn ọ̀gá wọn, lára wọn nìkan ní wèrè tó ń sọ̀rọ̀ yìí. Ó ní kò jọ láéláé. Ẹ ṣì máa gbọ́ o. Ó ní tí Tinubu bá try ẹ̀, tó bá kó àwọn foreign soldier wá láti wá flush inú forest gbogbo South West, East àti North, ó ní láéláé kò gbọdọ̀. Ó ní kó má mọ kọjá ilẹ̀ Yorùbá. Ó ní láti Kwara State dé gbogbo ilẹ̀ Haúsá, tí bàbá Tinubu bá dán wò, wọ́n á dán tán, páwọn máa sọ́dọ̀gùn ọ̀nà. Àwọn air force àwọn á dìde against wọn, àwọn navy àwọn nílẹ̀ Haúsá á dìde against wọn, pé àwọn ní nǹkan, àwọn ní capacity àti bá wọn jà. Ẹ máa gbọ́ o. Ó tún wá sọ débi ń pé ẹ wò, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń dùn lẹ́nu mi. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kí ẹ fẹnu ara yín gbọ́, kó má dàbí nǹkan ọmọ tí wọ́n pè ní Masbi yẹn, ó ti ń purọ́ jù. Tó bá sì máa ráwọn tó máa sọ bẹ́ẹ̀ náà, a sì máa ráwọn tó máa sọ tó jẹ́ pé ìdí màdàrú ló máa ń wà, ìdí kí nǹkan bàjẹ́ ló máa ń wà tó ẹja máa gbọ́ lọ.
Soldiers to northern Nigeria. I have to come to Kaduna and Sokoto. It's a lie. They will never come there. Me, I'm a prime minister. I can go back to uniform.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ nǹkan tó ń sọ? Mo fẹ́ kẹ́ mọ̀ pé tí Fúlàní kan bá jáde tó bá wá sọ̀rọ̀, pàápàá jùlọ tó jẹ́ national issue, ohun tí àwọn àtàwọn leader wọn jọ agree lé ní. They don't do that if their leaders are not aware. Tí mostly tó tẹ́ni ẹ bá já gbà láàrin wọn, wọ́n á fọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n á ní kó lọ máa sọ. Ó dẹ̀ ti lé ní almost 3 weeks tí bàbá tí wèrè olórí burúkú yìí tó ti ń release video every day. Ó ń jẹ́ ká mọ̀, and I think this should be a signal to Yorùbá elders kí wọ́n ètè lọ gbáradì láti defend ilẹ̀ Yorùbá. Ṣẹ́yìn náà rí i pé wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí headquarter army kó wà nílẹ̀ Haúsá, wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí, sorry, headquarter sójà, headquarter navy, headquarter air force, wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí headquarter gbogbo Nigerian force and military kó wà ní ilẹ̀ Haúsá ni, torí irú ọjọ́ báyìí ni, torí irú ọjọ́ báyìí ni. Kò wá kí ń ṣe àwọn army wọn nìkan ló máa gbèjà wọn mọ́. Àwọn terrorist tí wọ́n camp sílẹ̀ Haúsá náà, gbogbo wọn ni wọ́n máa dà síta. Wọ́n á wá ní kó wá fèsì ọmọ Yorùbá àtàwọn yòókù àti ilẹ̀ Ìgbò. Can you imagine? Ariwo ta ti pa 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 tá a pa fún yín, táwa ti rí, táwa ti rò pé nǹkan yìí ó máa ṣẹlẹ̀ nígbà táwa sọ́ngbà yẹn, ẹ̀ ń fojú ọmọdé wò wá, ẹ̀ ń fojú ẹni tí ò mọ ohun tó ń sọ wò wá, ẹ̀ ń fojú ẹni tí ò ní ìrírí wò wá, ẹ̀ ń wò pé ọmọ kékeré eléyìí, ìrírí mélòó ló ní? Ah, bàbá, inú làgbà wà. Ẹ̀yin ìyá àti bàbá mi, inú làgbà wà. Ojú kọ́, ọwọ́ kọ́, ara kọ́. Àìmọye àwọn ènìyàn tó jẹ́ pé small body big engine ni wọ́n. Ẹ gbọ́, small body big engine. Ah, ah, what are you talking about? Ilẹ̀ fi ń ṣeré.
Check those people out. They can never, they will never.
Niger, send them out. Mali, all the France colonies, send them out. Why are we working with France? What is the achievement with France?
Ṣé ń gbọ́?
The colonies where they colonize people, they want out, and they are not with them. Then why is the president eager for France? If he carry them, we drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist.
Ṣé ń gbọ́? Anywhere from Kwara down sí gbogbo ilẹ̀ Haúsá, pé tí bàbá Tinubu tó bá lọ kó foreign sójà wá pé kó wá wipe àwọn terrorist tó wà nílẹ̀ Haúsá, àwọn máa retaliate, páwọn máa respond, àwọn máa engage wọn. What does that mean? Ṣé o tí mo rò lẹ́ ń rò? If I'm not mistaken, allegedly, I think that should be they are the one behind those people. That is my own observation, pé olórí burúkú Gàlóló àtàwọn yòókù ẹ̀, they are the one behind it, torí tí wọ́n bá wà behind ẹ̀, láti bóyá bí 10 years nísìn ni wọ́n ti ń pa àwọn Nigerian Army bígbà tó bá ń pa ẹran, bígbà tó bá ń pa ẹ̀fọn. No, téèyàn bá pa ẹ̀fọn gan, ọwọ́ sì máa tààyàn náà, àbí bá pa lóòótọ́, ẹ̀fọn yẹn máa kú, ṣùgbọ́n màá sì feel the pain yẹn. I think ó dàbí ìgbà téèyàn bá kàn ń, kí ni mo lè fi qualify àwọn people yìí náà? I don't know, I don't know. Ẹ máa wo, wọn ò gbọ́dọ̀ kó foreign sójà wá. Kò ó ṣe pọ́n fẹ́ ṣe base o. Ọ̀tọ̀ ní military base, ọ̀tọ̀ nìyẹn. Ìyẹn kọ́. Wọ́n ní bàbá a gbọ́ pé òkú a gbọ́ lẹ́nu ẹ̀ pé bàbá Tinubu fẹ́ kó foreign sójà wọlé láti wá flush gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Ìgbò ni o, pé kó lè flush àwọn terrorist yẹn. Òun ni bàbá ìjàporó lé. This is ọ̀gá jagun fẹ̀yìntì ní o, lára àwọn retired army ní ilẹ̀ Haúsá tí wọ́n jẹ́ Fúlàní, tí wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, lára wọn ni o. Ṣèbẹ́ sọ pé ẹ̀ ń fèsì àwọn terrorist ni. Òun lẹ ṣe rí tí bàbá Tinubu ò fi fi Haúsá fi ṣe chief of staff, torí mọ̀ pé táwọn bá fi Fúlàní ṣe chief of staff, the same thing náà ló máa jẹ́. And this is some of the reasons táwa ṣe pariwo pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bàbá Tinubu ń gbìyànjú àti ọ̀pọ̀rọ̀ security yẹn kọ́ pa, bóyá tó bá pa pé a lè change mind wa. That is not true. A lè change mind wa. Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, and that is all. A dẹ̀ máa rọ̀ yín kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú wa, kájọ gbà kẹ́yìn fún ara yín, kẹ́ lè máa gba yìí títí ayérayé, kí ẹ lè máa ní, kí wọ́n lè máa dárúkọ yín ilẹ̀ Yorùbá, kọ́ máa fìdá lálẹ́ gàràgà pé bàbá yìí láti bẹ̀rẹ̀ wọn kò ṣe tó nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n gbàtọ́ wá darúgbó, àwọn ló lo ọgbọ́n àgbà tílẹ̀ Yorùbá fi bọ́ lóko ẹrú ń ta fẹ́ jẹ́ kó máa sọ nípa yín nìyẹn. Bàbá Tinubu, ẹ máa gbọ́ lọ.
And they will not take it. And nobody, we have a combatant trained military officer. In this
Ṣé ń gbọ́? We have a combatant trained military officers. Ṣé mi ni mo sọ? Ẹ máa gbọ́ o. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé àwọn nǹkan tó ń jẹ́ kó máa yé wá ń sì ni pé Àrèwá ló ní army. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, this is what we have been shouting for. N ta ti ń pariwo fún lélẹ́yìí, n ta ń torí ẹ̀ pariwo ni. Ṣé mọ̀ pé àwọn àgbààgbà kan, prophet àgbààgbà kan ti sọ̀rọ̀ kan síwájú ní ọdún yìí? Wọ́n ní àwọn Fúlàní wọ́n plan ní ìkọlù ńlá kan tó máa lágbára tí ò ṣẹlẹ̀ rí in the history of man. Wọ́n sọ débi pé, ah, káàtàtàtàtà, nǹkan yìí dẹ̀ wà avoidable, nǹkan yìí a lè stop ẹ̀ láti má ṣẹlẹ̀. Òun lẹ ṣe rí tó ń fojoojúmọ́ pariwo wípé Chief Sunday Igboho ń kọ́ o, Tinubu gbọ́dọ̀ mú wọn, torí ọmọ pé tí Chief Sunday Igboho bá wà níta, tí àwọn bá ṣe bí wèrè, àwa Yorùbá gan máa kójó wọlé fún wọn. Ọmọ ọba máa jó fún àwọn gidi gan. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ pé kíní agenda wọn ò lè work táwọn ò bá tí mú Chief Sunday Igboho sábẹ́, tọ́ba tí rí wọn pa tàbí kọ́ lọ fi wọ́n sí náà mú, and that will never be our portion. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn international communities.
Ká jẹ́ kó mọ̀ wípé àwọn Fúlàní àní terrorist ni wọ́n sẹ̀. We are not terrorists, we are civilized people. Káwá mọ́ Yorùbá, kí la wá ń ṣe pẹ̀lú àwọn afẹ̀míṣòfò? Kò jọra wọn rárá. These people are the ṣé mi sọ, ṣé àwọn èèyàn ti sọ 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 sọ, ṣé mi kò ti sọ pé nǹkan kan náà ni wọ́n? Ẹ já máa gbọ́ lọ.
But in another soil, anywhere, send them up.
Ẹ máa gbọ́ o.
Mali, all the France colonies, send them out. Why are we working with France? What is the achievement with France?
Ṣé ń gbọ́?
The colonies where they colonize people, they want out, and they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist. And
Ṣé ń gbọ́? Ṣé mọ̀ pọ́wọ́ yẹn powerful ṣá? Ṣé mọ̀ pọ́wọ́ yẹn powerful? Kéèyàn máa sọ pé tí president bá lọ kó àwọn tó fẹ́ fọ ìlú mọ́, tó bá kó wọn wá, àwọn máa sọ dogun. It shows that they are aware of everything that is happening at the north and in southwest. Ṣẹ̀rojú ayé, bàbá Tinubu, wọn bá ń pé ẹ̀ kì í dè mí lóhùn ni. Mo sọ fún yín dáadáa, several times ni mo ti bá yín sọ̀rọ̀ wípé àwọn ará bíi ẹ̀yin tẹ́ jẹ́ leader wa, ẹ̀yin gangan ní target wọn, kò ń ṣàwa ọmọ. Wọ́n mọ̀ pé àwa ọ̀dọ́, àwa la lè dìde, la lè jà fún ẹ̀yin bàbá wa, ni wọ́n fi kọ́kọ́ fèsì yín, lọ́ fi kọ́kọ́ fèsì aráàlú. Táwọn bá ti fẹ́ẹ̀ paráàlú tán, wọ́n wá ná wọ́n gán àwọn olórí wọn, wọ́n wá ṣẹ́ àwọn Yorùbá díẹ̀ kù tó máa di ẹrú wọn títí ayérayé. Ṣó yẹ ká lajúlẹ̀ kí nǹkan báyìí ṣẹlẹ̀? Kò jẹ́ ká lajúlẹ̀. Ṣèbẹ́ bó ṣe ń lérí. Can you imagine that?
They will not take it, and nobody will have a combatant, trained military officer. If the chief of defense is an infantry, chief of officer is this. We have a strike air force, we have navy who can fight for us. Why do we go and bring
Who can fight for us? Kò ṣe who can fight for Nigeria o. Àná àwọn ará bíi ti múra sílẹ̀ sẹ́ẹ̀. Àwọn ará bíi wọ́n ti múra sílẹ̀. Àwa Yorùbá la sì gbéyàbọ̀ dání. Fúlàní ti múra bọ̀, ti múra ogun tó fẹ́ fi jalè Yorùbá ń sì tó sọ̀rọ̀ 50 years. Gbogbo strategy wọn dẹ̀ ti wà in place. Nǹkan ẹyọ kan tó wá ń dí wọn lọ́wọ́, òun ni Chief Sunday Igboho. Chief Sunday Igboho kẹ̀dẹ̀rẹ́ yìí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tún mọyì ẹ̀. They don't care about him. Àwọn dẹ̀ lọ́lọ́run lò báyìí nísìnyí tí àwọn Fúlàní ò tiẹ̀ tí wàá pa gbogbo wa tán. Ẹ já máa gbọ́ lọ.
Higher from Kwara down, we will resist and we will not take it. And nobody, we have a combatant, trained military officer. If the chief of defense is an infantry, chief of officer is this. We have a strike air force, we have navy who can fight for us. Why do we go and bring hire soldiers say they will fight for us in the north? We don't need them, Mr. President. Nobody will come to our soil or smell minerals. From
Ṣe rí i pé ṣe ń gbọ́?
That minerals, that what they did in Niger, 64, they don't have the
Ẹ máa gbọ́, wọ́n protect mineral resources wọn sí wọ́n lẹ̀ Haúsá. Wọ́n protect mineral resources wọn. Wọ́n mọ̀ pé táwọn army bá wá jà, táwọn France army, French soldier tó bá wọlé wá, tó bá wá fọlẹ̀ Haúsá mọ́, wọ́n mọ̀ pé ó possible kí wọ́n tún máa kó nǹkan ọrọ̀ ajé wọn. Ṣùgbọ́n àwọn Haúsá olórí burúkú yìí, wọ́n lè wá kó nǹkan ọrọ̀ tiwa, wọ́n lè máa lo ọrọ̀ tiwa bó ṣe wù wọ́n. Ṣe é pọ́nmọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀ kí wọ́n tó ní kí gbogbo wa máa lọ. Wọ́n fẹ́ falẹ̀ Yorùbá gbẹ débi pé tá a bá wá padà dá dúró gan, ó possible ká máa regret ẹ̀. Nítorí plan wọn nìyẹn. Àwa la gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, àtàbó nílé, àtàbó lóde. Owó ìwọ tó rò pé olóṣèlú ńlá ni ẹ tó ní millions of dollars, wàá ti fẹ̀mí ẹ̀ di owó yẹn kò tún wá ní wúlò fáwọn ọmọ ẹ̀. Àwọn ìjọba Fúlàní ni wọ́n tún máa ná ìyẹn tún kọ́ ẹ́. Wọ́n ń fowó àbùṣàbù yín lálejò, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ lágbára láti lè sọ̀rọ̀. Ẹ láwọn ọmọ tí wọ́n lè dúró tì yín tán.
I don't know why you people are like that. Now let's continue.
This thing, it is yesterday they take control of the in Arlit, in Agada. So we will not take that thing, Mr. President. Those foreigners you discuss with the MOU, fine. The MOU will remain in Lagos. It's not for Kaduna.
Ṣé ń gbọ́? Wọ́n ní MOU tí bàbá Tinubu tó lọ sign, because àwọn ti fẹ́ lọ, àwọn gan nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣetán láti lọ, tó jà wá Yorùbá kan náà iná la ní àdín la. Oh my goodness, let's continue.
It's not for Zamfara. In the northern zone as well from Kwara, we will not take that MOU. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a ground? All the rent in the ground belong to the governors, not to federal government. Federal government doesn't have land in government. Governor have the rule for Kano, it's not for Zamfara. In the northern zone as well from Kwara, we will not take that MOU. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a ground? All the rent in the ground belong to the governors, not to federal government. Federal government doesn't have land in government. Governor have the rule of the land. That's why they have their CEO, state CEO. So you cannot control their land, say you bring people. Nobody will take them and they will don't need foreign soldier. Oga. If you have anything with Malcolm or you are anything, that is your friendship. You are as a president to president. Then all your plan, Mr. President, we have seen it. You don't, if you are traveling, you carry the whole government will not function till you come back. Kashim have nothing to do until when you come back. He cannot come for free meeting, he cannot come for any meeting, he only remain there till you come back. Everything is set down till you come back. Mr. President, we vote you because of Kashim from the north. He's presenting us and he's a vice president. You are the only president that doesn't hand over to vice president when you're going. You say you are working leave. What you working leave? You are not only working leave, Oga. If you're going to hand over to vice president, that is why he is there. Simple. If you don't do it, then fine. Whether you do it or you don't do, 2027, Oga, you are going. We will not vote you because you understand where you are going. You are not focusing on the north, you are not focusing on the east, you are not focusing on the south south. You are only focusing in the west, and the west only Lagos. Why? Do we? Well, no problem. Do anything you want, but when you are going, Oga, it's the constitution, you must hand over to vice president so that activities will continue and nothing like working leave. You travel, you say you're working leave. I'm retired military officer. If you're traveling, as a CEO, I hand over to my battalion twice. As a OC, I hand over to my 2 in the company. As a brigade commander, you carry the most senior CO to help the brigade until when you come back. If it's GOC, it's the same thing. If it's chief army staff, it's the same thing. Why are you, if you are traveling, you don't have
Ọmọ Yorùbá, ṣe ń gbọ́? Wọ́n ní Tinubu gbọ́dọ̀ máa hand over. Bàbá Tinubu hand over fún wọn torí bàbá mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ọmọ Yorùbá, nǹkan táwọn Fúlàní yà fún wa, plan tí wọ́n yà fún ilẹ̀ Yorùbá, tá a bá gọra wa, a ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tí a bá gọra wa, a mà ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. A ní ṣe kí ni? A ní ṣe bẹ́ẹ̀ mọ́. Now, mo fẹ́ jẹ́ kẹ́ tún gbọ́ eléyìí náà. Má ṣe.
President will leave. They say there's no vacancy in Aso Rock for 2027. Fine. You have only one vote. I go I have one vote. So you can't tell us whom to vote or whom not to vote. With this hungry, people are dying for hungry every day. 600, 6,668 people have died in hungry. And you say to 2031. Okay? Now only you go vote that. You are the only person that is going to vote that president for 2031. But for 2027, we are taking Oga out from their villa. That one is obvious. There is nobody can subsidize this hungry. And nobody, okay, we want you to buy cough and carry go to church and then buy a rope for Muslims.
Ẹ wo, mi ò fẹ́ pílẹ̀ ọ̀rọ̀ ìtàn tó yó tó ń bí mi nínú. Bàbá Tinubu, gbogbo tó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ fààyè ẹ̀ lẹ̀ o, ẹ̀yin lẹ fààyè ẹ̀ lẹ̀. Àwa tá jọ́mọ yín, tí a jẹ́ ẹ̀jẹ̀ yín, tá a jẹ́ ìran yín, à ń sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí lẹ́yìn tá à ń ṣe kẹ́tó ní ẹ fẹ́ lọ fún president. Ẹ ti wá lọ náà nìyẹn, ẹ ti mark register. Kí ló yẹ kẹ́ ṣe? Ẹ mọ ohun tó yẹ kẹ́ ṣe náà. Kẹ́ wá gbọ́ ohun táwọn wèrè yín sọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn nífẹ̀ẹ́ lù. Ọ̀rọ̀ tí wọ́n sọ gbà tí Buhari wà ń bẹ̀, ìgbà tí Buhari wà ń bẹ̀, àgbààgbà Fúlàní mélòó ló ní? Àwa mọ̀ pé Fúlàní ò lè ní sùúrù oṣù 4.
Wọn ò lè ní sùúrù ọdún 4. Àwa mọ̀, Yorùbá ló máa ń gbàgbàkúgbà. Nígbà yìí Buhari, Yorùbá mélòó ló sọ̀rọ̀? Pẹ́ẹ́mù ni wọ́n ṣe. Now look at it. Kẹwọn táwọn Fúlàní wá ń ṣe. Ẹ ká dé ká ẹ ká sáré torí a ní láti dira ibi tá a bá dé, a ní láti dira o.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rí bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Adékúnlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Ogun ayé bá gbóná lalala bí iná ajẹun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àkóbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Agbólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í gbórí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Òun nìyẹn o. Ẹ pé bàbá Máyégún, ẹ lọ dira. O fẹ́ gbàwé gbèlú, òun wojú Ọlọ́run fọmọ, fọkọ, fún aya, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú tó dájú, ògùn tajà, àfàrò oríṣiríṣi. Bí o fẹ́ dira, o fẹ́ di ọkùnrin, ẹ pé bàbá Máyégún. Nọ́mbà wọn ni wọ́n ti pè é.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yájànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá o ní cancer, prostate, o ní liver problem, o ní ulcer, anything tradomedical, tàbí ìwọ tó bá yẹ pé nǹkan ọmọkùnrin yẹn kéré, bóyá o fẹ́ kó gùn, kó sanra, kó wà ní size tó fẹ́ tí ó ní side effect, o fẹ́ kó máa tẹ̀lé, kó máa kánlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ àdódùn ni, o fẹ́ pẹ́ lórí ẹ̀ ní, anything tó mọ̀ pé o fẹ́, pé Láàúlá Bitter Tea, àgbo ló kájú ẹ̀ tí ò lè ní side effect. Ẹ má gbàgbé, ẹ bá wa share fídíò ẹ kó lọ viral. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó yé àwọn àjọ àgbáyé báyìí wípé àwọn Fúlàní o, wọ́n ti fẹ́ kógun jà wá o, wọ́n ti fẹ́ kógun jà wá o, wọ́n ti fẹ́ kógun jà wá o. Ẹ pè mí sórí nọ́mbà yìí fún information àbí anything, tàbí fún ìpolówó ọjà tí ò ta nǹkan tá à ń ṣe. Ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, WhatsApp only. Ojú àgbà kò ní gbé ọ̀dà rẹ̀.